Fún eléyìí ni ohun tí Islam fi kọ́ wa. Mùsùlùmí ò gbọ́dọ̀ rọ́bà fín. Tó bá pé ohun tó gbé dání bá yí ọ dáadáa, mùsùlùmí ò gbọ́dọ̀ rọ́bà fín. Mùsùlùmí ò gbọ́dọ̀ rọ́bà fín. Ọwọ́nú ààfin lọ, ọ̀rọ̀ tẹ́ gbé lọ bó ṣe wà very very important tó, inú ilé ọlálẹ́wọ̀, ààfin ọlálẹ́wọ̀, ẹ bọ̀wọ̀ fún. Ọba kọ́ ló sá dáná sun Quran, òun kọ́ ló sì rẹni tí ó dáná sun Quran àgbékọ́ ló dáná sun Quran. Ṣùgbọ́n bàtẹ́ wọnú ààfin rẹ̀, ẹ bọ̀wọ̀ fún. Ẹni ọlá ni, aláṣẹ ni. Bá ó ti lè wù káàfọ́ jẹ́ pé àwọn alájogún àwọn ànẹ́bì tọ́lọ́wọ́n ọba fúnrẹ́ńsẹ́ tó àwọn ọba ní àwọn ọba Ọlọ́run náà lọ́yìn àwọn náà sípò. Ọlọ́run ló sì pè wọ́n ní ohun tí wọ́n jẹ́, wọn ò láwọn jẹ́, Ọlọ́run náà ló pè wọ́n bẹ́ẹ̀. Ọlọ́run ọba wá ní á bọ̀wọ̀ fún wọn. Ẹ má jẹ́ á dáa pọ̀, ẹ má jẹ́ á dáa pọ̀. Tó o bá lè dọ̀bálẹ̀, tó ẹ pé ohun tó gbé lọ́wọ́ ní ọmọ dọ̀bálẹ̀ bẹ̀rẹ̀, bọ́ ọ bá lè bẹ̀rẹ̀ kúnlẹ̀, bọ́ ọ bá lè kúnlẹ̀ tẹ̀, kò bójúmu kò ní wọ́n nẹwọ́ sọ́ba, kò bójúmu, kò bójúmu, kò bójúmu. Ọba lápé ọba àlúwa, ẹjá pọ́nlúwalé. Bẹ́yẹn bá yẹ̀yẹ́ ọba àlú ẹ̀, ọ̀yẹ̀yẹ́ ọba ìlú ẹ̀ lọ yẹ̀yẹ́. Bọ́ bá takùn, bọ́ bá ní wọ́n tàbùkùn ọba àlú rẹ̀, ọ̀ tàbùkùn ọba àlú rẹ̀, ìlú rẹ̀ lọ tàbùkùn. Kọ́dà ẹ̀sìn tó gbé lọ́wọ́ lọ tàbùkùn. Tó ráwọn èèyàn padà fẹ̀sìn yẹn bọ́ wípé asíhun tẹ́sìn yín wà nǹkan yín lélẹ́yìí. Ẹ má jẹ́ á dáa pọ̀, ẹ má jẹ́ á dáa pọ̀, ẹ má jẹ́ á dáa pọ̀. Tí a bá ní wípé kádọ̀bálẹ̀ fọ́ba ipé kódà, ẹ jẹ́ ká gbà pàwà mùsùlùmí kẹ̀mbẹ̀ tó pé kádọ̀bálẹ̀ yẹn àwọn òrí sẹ́sẹ̀. Ká bá ní ká kúnlẹ̀ fọ́ba, ipá àwọn mùsùlùmí ò lè ṣe, ká gbà pàwà mùsùlùmí kẹ̀mbẹ̀ táwọn lè ṣe, táwọn òrí sẹ́sẹ̀. Tá a bá ní ká bẹ̀rẹ̀ tàbí ká tẹ̀ fọ́ba, tá a bá lẹ́sẹ̀ ní fún mùsùlùmí kò gbọdọ̀ sí, ká gbà pàwà mùsùlùmí kẹ́ ń ṣe o. Nítorí bá fi wá lè mú ẹ tó ẹ pé ní tí wọ́n gbé sí yé, ó ní tó bá kúnlẹ̀ ẹ̀ṣẹ̀ ni, tó bá dọ̀bálẹ̀ ẹ̀ṣẹ̀ ni, tó bá tẹ̀ ẹ̀ṣẹ̀ ni, má wọnú ààfin. Iṣẹ́ tó fẹ́ jẹ́ yẹn ìsà ń bẹ nínú àwọn mùsùlùmí tó ṣe pé àgbọ́yé tàwọn ò ní káwọn má dọ̀bálẹ̀, àgbọ́yé tàwọn ò ní kọ́ tó bá dápàdé yóò bá sọ pé kọ́ má dọ̀bálẹ̀, àgbọ́yé tí wọ́n sọ pé kí wọ́n má bẹ̀rẹ̀, àgbọ́yé tí wọ́n sọ pé kí wọ́n má kúnlẹ̀, èyí tó wá wọ́ọ̀sì pátápátá, àgbọ́yé tí wọ́n sọ pé kí wọ́n má tẹ̀. Ẹ̀rán àwọn èèyàn níṣẹ́ kí wọ́n lọ jíṣẹ́. Ṣùgbọ́n kéèyàn wọnú ààfin ọba, kéèyàn wá dúró tadidi kò dáa. Ọ́tàbùkún ẹni tí ń ṣe gan odidi ọba. Islam ó ní ká pọ́nra wa lé níbàámu síbi tá a bá wà. Àti sọ́là ìmọ̀ye ìgbà, ṣùgbọ́n gbogbo àwa ò lè gbọ́ àgbọ́yé ẹ̀sìn síbì kẹ́nẹ́. A ní ká kúnlẹ̀ lọ́dọ̀ títí wa, kò sẹ́sẹ̀ ń bẹ̀. Ká bẹ̀rẹ̀ fẹ́ni tó bá jù wá lọ, kò sẹ́sẹ̀ ń bẹ̀. Ká tẹ̀ fẹ́ni tó bá jù wá lọ, kò sẹ́sẹ̀ ń bẹ̀. Nígun tọ̀dọ̀ tiwa, igun tó bá wá jẹ́ wípé òun gbà pé kéèyàn kúnlẹ̀, kéèyàn tẹ̀, kéèyàn dọ̀bálẹ̀ pẹ́sẹ̀ ni, má wọnú ààfin. Ẹni irú ẹni yòówù tó lè jẹ́, irú tó lè gbé dání, irú ẹ̀sìn yòówù tó lè máa ṣe. Ọlọ́run ọba ò fẹ̀sì pé bàtọ́lọ́wọ́ ọba tí ń rí ànábì wa Musa àti ẹ̀yà Harun tí alayhimu salatu wassalam, ìgbà tí wọ́n sọ́dọ̀ Fìràún, ọmọ pé Fìràún èsì kò gbòǹgbọ́, ọ̀tá Ọlọ́run ọba lórílẹ̀ ni, tọ́ọ̀gì ni, kò sì tọ́ọ̀gì sáwọn èèyàn, Ọlọ́run ọba gẹ́gẹ́ ló ṣe tọ́ọ̀gì sí. Síbẹ̀síbẹ̀ Ọlọ́run ọba ní ẹ sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bàbá sọ pa tí èyí bá sọ pé ẹjọba lọ, tẹ́ẹ̀kẹ́ bá jọba lọ, kí èsì ló tẹ̀sí ránṣẹ́ sí, kí ló tẹ̀sí ránṣẹ́ sọ́ba pé kọ́ wá bá yín lé tẹ́ẹ̀kẹ́ bá jù lọ. Ẹjá máa pọ́n ọba, ẹjá ìlú Ìsẹ́yìn, ìlú àwọn àfáà ni, ìlú tó sì lọ́ba tó níjòyè ni. Ìbáṣepọ̀ tí sì ń bẹ láàrin àwọn àfáà láti jẹta, ìbáṣepọ̀ tí ń bẹ láàrin àwọn àfáà àtàwọn ọlọ́ba àtàwọn olóyè, ìbáṣepọ̀ tó dáa ni tó sì gún régé.
Èdè àìyedè bá sì fẹ́ ṣẹlẹ̀ láàrin wọn, máa ń lo diplomacy ni. Wọ́n jọ sọ àsọyé fúnra ara wọn, wọ́n sì sọ yọ̀tẹ́. Wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Àwọn olóyè, àwọn ọba tí wọ́n máa ń jẹ́ ńlẹ̀ yìí, wọ́n máa nífẹ̀ẹ́ àwọn àfáà. Tá a bá sọ wípé gbogbo àwọn tí ń jọba ńlẹ̀ yìí wípé mùsùlùmí wọ́n máa ń jẹ́, torí pé àwọn mùsùlùmí pọ̀ náà, àwọn ọmọ ọba ní o, torí pé mùsùlùmí sì pọ̀ nílùú Ìsẹ́yìn lọ́fà. Ìwà pọ̀ káwọn mùsùlùmí ó pọ̀ nú àwọn ọmọ ọlọ́ba, káwọn mùsùlùmí ó pọ̀ ń Ìsẹ́yìn, kìí ṣe sí àwa tèmi o. Iṣẹ́ àwọn babaláwa bá wa tí wọ́n jẹ́ àwọn àfáà ni, kìí sì ṣe ìlànà tí wọ́n gbàrè. Tá bá sọ wípé ẹ kò sí mùsùlùmí, kò sí ẹlẹ́sìn míì tí máa ń jọba, kò yẹ ká máa jáde gan. Àwọn kankan bẹ tó pé táwọn bá ń wí, àwọn tí èsè ẹlẹ́sìn wa gan, à tún kọ́ wọn lọ́gbọ́n ni, à ń kọ́ wọn lọ́gbọ́n ni náà. Àwọn náà máa wò pé ní tí wọ́n máa wí yẹn, wọ́n yẹ káwọn ní òkú àwọn ẹlẹ́sìn mi náà ń bẹ́ náà, àwọn ọlọ́ba tí ní mùsùlùmí pọ̀ ń bẹ̀ yìí. Ẹ dákun torí Ọlọ́run, ìbáṣepọ̀ tí ń bẹ láàrin àwọn àfáà tí wọ́n ti lólẹ̀ yìí, láwọn àfáà jẹ̀ǹkẹ̀jẹ̀ǹkẹ̀, ìbáṣepọ̀ tí ń bẹ láàrin àwọn àtọba àtàwọn ọba tí wọ́n bá bá wọn láyé, tí wọ́n bá jọ lògbà, ìbáṣepọ̀ tó dáa ni. Ìgbà tẹ́ fẹ́ lọ jíṣẹ́ tẹ́ fẹ́ jẹ́ asáà lólórí wa ńlẹ̀ yìí, àwọn máa gbà ń bẹ́ lù yìí. Tí wọ́n bá ní ẹ lọ, ẹ sọ pé ẹ lọ. Ń táwà gbé dání àti ọba kọ̀pákọ̀ mọ́ra wa, ẹ̀yin ni olórí ìlú, ẹjọ́ ẹ lọ. Àwọn àmáàmù ń wọlé ọba, ọba tó ẹsẹ̀ yẹ, àwọn máàmù àgbà, àwọn máàmù ìlú tí wọ́n jẹ́ máàmù àgbà, wọ́n ń wọbẹ̀. Ọba ọ̀sọ́ pé wọ́n ráwọn fi rí, àwọn máàmù gẹ ọ̀sọ́ pọ́ bá tàbùkù àwọn rí, àwọn ilẹ̀ bá fi sẹ́rìn. Ẹmẹ́jà dà pọ̀ ara rẹ̀ rẹ̀ nìyẹn. Àwọn aṣíwájú wa, àwọn sẹ́kẹ̀mẹ́fẹ́ pé àwọn aṣíwájú wa ló yẹ kó ṣe. Àwọn sẹ́kẹ̀mẹ́fẹ́ pé àwọn aṣíwájú wa tí wọ́n fi ń gbọ́gà fún wa náà nìyẹn. Àwọn máàmù àgbà, ìlú tó ní máàmù àgbà, tẹ́sí mọ̀ pé tẹ́yìn gbé dání àtọba ìyẹn ọ̀pápọ̀ bẹ́ẹ̀ lè dọ̀bálẹ̀ fún náà fi rẹ̀. Àmọ́ àwọn ọba nílẹ̀ Nàìjíríà, àmọ́ àwọn ọba nílẹ̀ Yorùbá yìí gan, tó ṣe pé ẹ lè bá wọn dẹ́rù rẹ̀ wò nílẹ̀ Yorùbá, ẹ lè bá wọn dẹ́rù rẹ̀ wò, ọ̀yà níwà fún ẹni. Ó ní àwọn ẹ̀ṣọ́, kódà bẹ́ẹ̀ èèyàn lè bá súlú dẹ́rù rẹ̀ wò, irú kéwú tó lè ké, irú àfáà tó lè jẹ́, ó lọlẹ̀. Àwọn ẹbí ọ̀bálẹ̀ bẹ́ẹ̀, ó wọlẹ̀, ó fi ekún ẹ̀ méjèèjì, ó fi gúnlẹ̀ báyìí, ó sì dìṣẹ́. Tọ́ ọba ṣe bẹ́ẹ̀, wọ́n lú ọ jáde ní, ó ní dòǹgárì tí ó lú ọ. Ṣùgbọ́n torí pé àwọn bàbá yẹn ti ṣe gbogbo ẹ̀ kalẹ̀, so ẹ má jà á sì lò, ẹ má jà, ẹ má iṣẹ́ bá àwọn bàbá yẹn ṣe kalẹ̀, ẹ má jà á bàjẹ́. Ó nílò onífẹ́ kí lu rẹ̀ ó tú, kí ló gún, kí ni wàhálà lérí ọ̀rọ̀ pé ihun tẹ́ bá lọ gbé ẹ̀ padà wá rí yẹn jú gan, ihun tí ò tóhun tẹ́ bá lọ gbé ni. Ọ̀rẹ́ ní ọ́fíìsì Kùránì gan, agbára ọba ọ̀ká tọ́wọ́ yà parọ́ fún ara wa ni. Àwọn ọba wa láyé lè ní ihun tágbára wọn ká, òun náà ní settlement, kí wọ́n pọ̀ tún kí wọ́n pọ̀ sí. Tó bá ti ń kọjá agbára wọn, wọ́n fà yín léjọba lọ́wọ́ ni, torí ìjọba náà ìjọba fáwọn náà ni. Ẹni tó sùn Kùránì wọ́n ti gbé lókè, ẹ̀wọ́n sì wọ́n bára wájà lórí tí ó tí agbára ọba ọ̀ká. Ẹ má jà máa ráwọn ọba wa fi mọ́. Tó bá yá nísì, tó bá yẹ pé aráàlú kan ló bá ṣe bẹ́ẹ̀ fọba, á máa bú wọn. Bẹ́ẹ̀ bá ṣe pé gbá yín, wọ́n sì bá yín pè. Wọ́n tó bá ti bọ̀ wípé àgbọ́yé ẹ̀sìn rẹ, ó ní ọmọ dọ̀bálẹ̀ fọba. Àgbọ́yé ẹ̀sìn ẹni tó ọba lè dọ̀bálẹ̀ kọ kúnlẹ̀, ọlágbọ́yé ẹ̀sìn rẹ kò tún bá lọ náà, kò bá kúnlẹ̀ lọ, kò bá bẹ̀rẹ̀ lọ, má wulẹ̀ wà fín. Igun táwa ní Islam pọ̀, kò sì síjà láàrin ara wa. Ẹran gun tó mo bá lè bẹ̀rẹ̀, tó bá lè tẹ̀ ẹran lọ, kó jíṣẹ́ ìlú sí dandan ní kéèyàn jẹ ní, sí dandan ní kéèyàn jẹ. Ẹ má ma Islam ò kọ́ akárí pé káká máa rí àwọn ọba fi. Bàbá tó bí wa yẹn sọ bójúmọ́ kéèyàn náà sí bàbá ẹ̀. Wọ́n tó bá sì ní sí bàbá rẹ̀, tí bàbá rẹ̀ bá gbọ́ yé bẹ́ẹ̀, kò sí problem. Kò bójúmọ́ kéèyàn náwó sẹ́ni tó bá jù yẹn lọ gan. Wọ́n tó bá náà sí, tó bá gbọ́ yé bẹ́ẹ̀, tó bá gbà, problem tiẹ̀ àti problem tẹ̀yìn méjèèjì. Ṣùgbọ́n inú ọlọ́dọ̀ ọba náà, àṣà àwọn òtà àwọn mọ́múlákà náà, mọ́múlákàtù Saudiya, àwọn ti Saudi Arabia náà, bẹ́ẹ̀ tí ní ẹ̀wọ̀n ẹ̀sìn wọn ò lè náwó sọ́ba wọn. Àwọn ọba wọn ni wọ́n sì ń pàṣẹ.
Eléyìí gbà wọ́n ti gbéjọba dé, wọ́n ti bí agbára àwọn ọba kù. Tó yẹ nígbà tá bára agbára àwọn ọba ń bẹ dáadáa ni, o ò lè bá wọn dẹ́wò. Ṣùgbọ́n ẹjá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹjá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìsẹ́yìn Islam pọ̀ ń bẹ lóòótọ́, ìlú àwọn àfáàsì ni, ṣùgbọ́n ìlú tó lọ́ba tó níjòyè ni. Islam ò ní orí olóyè àdúgbò yìí, Islam ò ní orí wọn fí. Olóyè ìlú yìí, Islam ò ní orí wọn fí. Ọba ìlú yìí, Islam ò ní orí wọn fí. Ẹ má dà mẹ́sìn, ẹ má dà mẹ́sìn. Àgbọ́yé ti yín ni. Tẹ́yìn bá sì ní nǹkankan tẹ́ fẹ́ tẹ́ ń bọ́ bá ṣe, kò nídìí kí gbogbo àwọn mùsùlùmí kẹ́ pa wá sí. Ẹ ṣètò ẹ̀ láàrin ara yín, tẹ́ bá jọ ní láàrin ara yín àti mùsùlùmí àbí àti ọba ẹjọ́ fa. Ṣùgbọ́n kẹ́ dírájì gbogbo àwọn mùsùlùmí pé nígbà tó ti wá dògùn, ta ní ogun, ogun, ogun kíni nílùú lábẹ́ máa jà sí, kí lábẹ́ máa dá wàhálà lẹ̀ fún lérí tí ẹni tí wọ́n ló fún wá ni wọ́n ti gbé ń bẹ ní kíní ìjọba ìdájọ́ rẹ̀ bí tó bá yí wọ́n dá sí, wọ́n dá sí. Kí lọ́kàn ọba kọ́ ló sùn Kùránì gẹ́gẹ́ bí pójú olórí lẹ́fẹ́ lọ gbé ẹjọ́ bá tí ẹ bá débẹ̀, tí ẹ bá débẹ̀ yóò pọ́n lé ẹdọ́dọ̀ rẹ̀, ó ní kíwà ẹlẹ́yìn ò lè dọ̀bálẹ̀, ẹ bá lè dọ̀bálẹ̀ bẹ̀rẹ̀. Àìmọ̀ ibá ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tó jẹ́ àfáà ńláńlá làwọn máa ń bá wà fi bí wọ́n bá lè dọ̀bálẹ̀ wọ́n máa tẹ̀. Àwọn ọba kí wọ́n tó dé làwọn bó ti pọ́n wọn lẹ́gbẹ̀ẹ́ dìde dìde dìde. Nígbà tí wọ́n mọ̀ yìí pé òjíṣẹ́ Ọlọ́run ọba ni wọ́n, àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba ni wọ́n, wọ́n jogún àwọn ànábì Ọlọ́run. Ṣùgbọ́n àwọn ní wọ́n bọ̀wọ̀, wọ́n bọ̀wọ̀ fọba, ọba ní òtí wá rí pé ẹ̀ǹdẹ̀ ẹ̀ǹdẹ̀ ẹ̀ǹdẹ̀. Táwọn bá ní àwọn ọba wọn pa àfáà lè kí ṣiṣẹ́ ti wà àwa yìí kọ́, iṣẹ́ àwọn tànẹ́tì jẹta ni, ẹ̀sìn má jà bá jẹ́. Ìlú yìí ti ń bẹ tọ́ pé àwọn olóyè àwọn ọba wọ́n gbà àwọn àfáà láyè, wọ́n jọ ń ṣe, wọ́n sì nífẹ̀ẹ́ ara wọn, kò síjà, kò sí wàhálà. Tí wọ́n bá ní ẹni misunderstanding, diplomacy ni wọ́n jọ jókòó, wọ́n jọ sọ. Nílùú yìí àti gbọ́ rí wípé gbogbo aboyún tó bá kú, ó jẹ́ mùsùlùmí o, ó jẹ́ kìíní o, wọ́n ní wọ́n máa lọ rí wọn mọ́. Ìgbà táwọn àfáà pé bíríkótó pé bíríkòtò, wọ́n jókòó pé àwọn ò lè gbà, bẹ́ẹ̀ bá ń ṣe ẹ má ṣe fáwa, kò bẹ́sìn tiwa mọ́. Wọ́n sì lọ àfin, wọ́n sì sọ, ọba sì fi wọ́n lẹ́yìn kí wọ́n máa ṣe tí wọ́n bá ṣe wù wọ́n. Irú diplomacy bẹ́ẹ̀ la fẹ́. Kò sí gbogbo peaceful coexistence tí ń bẹ láàrin ọba àtàwọn àfáà láti jẹta, òun náà ẹja máa maintain lọ. Tí ń bẹ láàrin àwọn olóyè lágbogbo àdúgbò, òun náà ẹja máa maintain lọ, má jà dógun ẹ̀ sílẹ̀. Ẹni irú ẹni yóò tó lè jẹ irú ẹ̀sìn tó lè gbé dání, gbogbo alákatakítí, ọba ìjà alákatakítí inú Islam, ọba ìjà alákatakítí inú Christianity, ọba ìjà alákatakítí inú àwọn oníṣẹ̀ṣe, ẹjá tọwọ́ rẹ̀ bọ́lẹ̀, ẹjá ti ọwọ́ rẹ̀ bọ́lẹ̀. Ìlú ìyàwó níbòmí tá lọ, bọ́bá sì lọ bòmí ní ọ̀padà padà bọ́ wá ní láyàyè wọ́n gbé wá lókù. Bó sì wá ní pé gbà wọ́n gbé wá lókù yìí, àwọn ọba bọ́ sáwọn ọmọ rẹ̀ bọ́, àwọn ọmọ rẹ̀ lè ní nǹkan eré tí wọ́n fẹ́ wá sí ìlú náà, ẹ má bàjẹ́. Torí bẹ́ẹ̀ Islam ò ní ká má bọ̀wọ̀ fásiwájú, ẹ má jẹ́ àdáwò, ẹ má jẹ́ àdá pọ̀ mọ́ra wọn. Iṣu pé wọ́n sun Kùránì ní ọ̀tọ̀, iṣu pé ká bọ̀wọ̀ fún yẹn ọ̀tọ̀, ẹ má jẹ́ àdá pọ̀, ẹ má dírágì gbogbo mùsùlùmí wọnú fìtínà. Gbàdẹ̀lọ bàbá ìmáàmù àgbà, àwọn bàbá ìmáàmù àgbà máa ń wà fín, wọ́n máa ń wà fín láì mọ̀ye ọba ilé tó wà bẹ́ẹ̀ wọ́n wọ bẹ̀. Ọba ò sọ pé wọ́n róhun fi rí, àwọn bàbá ìmáàmù ò sọ pé bá tàbùkù àwọn náà rí. Wọ́n wọlé wọ́n jáde, wọ́n wọlé wọ́n jáde, wọ́n wọlé wọ́n jáde, ẹ bá ti fi sẹ́ra wọn. Àti ráwọn tó yẹ pé wọ́n gbé sí iye bíi pé kí wọ́n má kúnlẹ̀ náà, tó yẹ pé wọ́n tó bá ti rí bí tó bá yẹ kí wọ́n ti kúnlẹ̀ ẹ̀hún ní lọ. Ààrẹ tó parọ́ pòun sí kiri torí kọ́ wá lè kúnlẹ̀, kọ́ má lè dọ̀wọ́ dọ̀wọ́ sì parọ́, wọ́n sì bá gbà bẹ́. Àyín náà nígbà tẹ́ ti rí bẹ́ẹ̀ ní wọbẹ̀. Kọ́lọ́wọ́n bá àlejò ọlọ́kọ́ ṣàánú wa, kọ́lọ́n kí ó má wà láwa, kọ́lọ́n kí ó má fìtínà wa. Islam ẹ̀sìn àláfíà ni. So gbogbo ẹni tí bá sì ń ṣèṣe àláfíà, tó pé ń sọ̀rọ̀ àláfíà, ìrìnrìn àláfíà, ìwúwà àláfíà, kò sún tá máa pè é pé òun ni mùsùlùmí òdodo. Kógun ó ṣẹlẹ̀, kí wàhálà ó ṣẹlẹ̀, ká fẹnu pogun, ká fi gbogbo ẹ̀ eléyìí ṣe wà Islam. Islam ọ̀kọ́ wa bẹ́ẹ̀. Àwọn tí wọ́n lólóṣèlú, tí wọ́n ní òṣèlú ẹ̀sìn ní lọ́wọ́, àwọn ni wọ́n ń tì bọ̀, kò sí lára Islam.
Bí Saudi ṣe tó bó ṣe tó yẹn lónìí, torí pé ìjọba tí wọn agbára ń bẹ lọ́wọ́ àwọn ọba wọn. Ọlọ́run ò ní kí gbà wọ́n gba ọ̀làjú tí wọ́n gba ìjọba wọn, ò withdraw agbára yẹn lọ́wọ́ àwọn ọba wọn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ̀rẹ̀ tí wọ́n ṣe ń Saudi lé nìtọ́ pé kò táwọn àfa àbẹ̀ lọ́rùn, ṣùgbọ́n yé wọn páwọn gbọ́dọ̀ tá láṣẹ lẹ́nu. Ṣèdá ń gbọ́ àbí Saudi kọ́ ni wọ́n ti ń ṣe ilé ijó síbẹ̀, wọ́n ń ṣe ilé ọtí, wọ́n ń gbá àwọn olórin tí wọ́n ń bọ́ra alẹ́ hàn, wọ́n ń gbé wọn wá, àwọn àfa ń bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n mọ̀ pé ó yé wọn páwọn gbọ́dọ̀ tá láṣẹ lẹ́nu. Gbogbo ohun tí wọ́n bá wá rí tẹ̀ bá rí pàfọ́ọ̀mù ní Saudi, ẹ máa wá pàfọ́ọ̀mù ẹ̀ lọ́dọ̀ wa ní báyìí, ẹ máa wá pàfọ́ọ̀mù ẹ̀. Àwa lọ́ba, a sì níjòyè ilẹ̀ Yorùbá mọ́ba. Gbogbo pé ẹnìkan ju ọba lẹ má wí mọ́. Gbogbo eléyìí, ẹ wo Pásítọ̀ Adébóyè àtọba Ògbómọ̀ṣọ́. Ọba Ògbómọ̀ṣọ́ wólẹ̀ níwájú ẹ pásítọ̀. Àwa mùsùlùmí wà ń bínú. Ẹ má bínú, pẹ̀yẹ́kẹ́ bínú, ẹ̀yin lẹ fọ́ ara yín fà. Níjẹ́ òlẹ́rẹ́ àwọn pásítọ̀ kún wọ́n yẹ̀yẹ́ àwọn ọba rí? Ẹ̀yin ẹjá àwọn pásítọ̀ sọ wípé àwọn ọba máa ń kúlẹ̀ síwájú, ẹ rí pé àwọn ọba yẹn gẹ́ wà á lè ṣe jẹ́ ó tó wà ní wọ́n ń wí. Tẹ́yìn bá ń bọ́, tẹ́yìn bá fẹ́ tẹ̀yìn máa ń bọ́ ni. Tẹ́yìn bá ń jẹ promo kan lọ, máa jẹ promo yẹn lọ. Mọ́tò bá ti lè sọ àwọn ọ̀rọ̀ kan, ó lè tẹ́lẹ̀ yẹn gẹ́gẹ́ pé ó tó máa ní wọ́n máa wí yìí lóòótọ́. Ṣùgbọ́n yìí mùsùlùmí, ẹ̀yin lẹ́ni kẹ́ kí kọ́lọ́wọ́n fi ipa yín káwọn ẹnìkan kẹtù máa wá sọ lọ́rọ̀ kẹ́ máa fi ṣe fáàrí. Àwọn ènìyàn gbé wa tara jí pé ah, ó tó máa tiẹ̀ ní wọ́n máa ń wọ́n gbogbo ọ̀rọ̀ ní ká sọ ní. Tàbá ní mùsùlùmí níjọba àlù sẹ́yìn nísìn, kò yẹ ká tún máa sọ síta mọ́. Ọlọ́wọ́ bá wa gbé sí nìyí, kì í sàṣọ yẹ̀sìn síbẹ̀ bẹ́ẹ̀ ni kí mùsùlùmí ọjọba sọ́fẹ́ jẹ ìmáàmù. Ẹni tó bá fẹ́ kí mùsùlùmí ọjọba, ọlọ́kọ́ mọ́sálásí fún kó máa jẹ ìmáàmù bẹ̀ náà. Sóyè oyè ẹ̀sìn wọn láwọn fẹ́ jẹ náà sì máa tọrẹ mùsùlùmí láwọn fẹ́ jẹ fún kíni? Ṣùgbọ́n àwọn ọba tí bá gbé sí ni kò nídìí ká tún máa sọ síta mọ́. Tẹ́ bá sọ síta, àwọn ẹlẹ́sìn yóò kó máa wò pé òun tó bá ní wọ́n máa ń wí yẹn, ó ṣe jáwọn nìkan ni. Gbogbo ibi tí wọ́n ti máa ń sọrú rẹ̀, wọ́n tún padà máa ń bí ni wípé wọn ò ní rí promo tí wọ́n ń jẹ, wọn ò ní rí jẹ mọ́. Wọ́n ṣerú rẹ̀ ńlẹ̀ Haúsá lọ́dún tí wọ́n ṣe local government tí Kírísítẹ́nì ti jáde pé òun fẹ́ dìbò, tí wọ́n sọ pé Kírísítẹ́nì ò ní jáde, kò ní jáde, kò ní jáde, kò ní dìbò nílẹ̀ gidi. Kírísítẹ́nì yẹn wọlé, governor tó wá padà wọlé tó jẹ́ Kírísítẹ́nì, torí báwọn ènìyàn ọ̀tajú tẹ́lẹ̀ ìlú tájọ́ ní. Sọkọ́lọ́wọ́n ọba àlejò ọlọ́kọ́ ṣàánú wa. Ọlọ́run bá àwọn òfógun lù yìí, àfógun ìbágbépọ̀ àlàáfíà tá ń gbé, tá ń bára wa gbé, ẹlẹ́sìn kéní, ẹlẹ́sìn kejì, ẹlẹ́sìn kẹta, ìbágbépọ̀ yẹn náà ló dáa. Ìbágbépọ̀ tó dáa náà ni tó lálàáfíà, torí pé gbogbo wa náà ẹbí kan náà ni wá.